Àkílódé tó kárí sọ, kí ló ṣe é gangan?
Àmọ́ mo ní ìdòwò ni o. Ah,
O nídìí owó?
Ní ìdòwò.
Ìwọ fine girl, pretty lady.
Ó máa ń sọ bẹ́ẹ̀. Ah, ó ní ìdòwò gan. Mo fẹ́ ṣe birthday mi next month sí. Ah, mo fẹ́ ra bàtà, mo fẹ́ ra aṣọ, mo fẹ́ ra ago, mo fẹ́ ra jewelry, mo fẹ́ ra phone. Mo fẹ́ ṣe é sí báyìí, kò sówó. Next month ní birthday mi sí, kí mo fẹ́ ṣe? Ah, ó ti sú mi o.
O wà lówó tó fi ṣe birthday.
Mi ní owó. Ó ti sú mi gan.
You no get money wey you fit do birthday.
Gbogbo ẹ̀ ló bá mi sí báyìí sí. Phone mo lọ price phone last week nísìn. Wọ́n ní kí lọ ₦48,000 wá fún fẹ́ ra phone.
Phone.
Kí wọ́n fẹ́ ṣe é sí báyìí náà? Ó ti sú mi. Ẹ́ kò sí nǹkan sí ní ẹ̀fẹ̀ kó fi ẹ̀rẹ̀ ṣe é sí. Ah, ó sú mi o.
Wà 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 wà, iṣẹ́ wo gangan ló ń ṣe? Ṣé ò ní iṣẹ́ kankan náà ni? Iṣẹ́ wo ló ń ṣe?
Mi níṣẹ́.
O ò níṣẹ́?
Mi níṣẹ́.
I don't get you. O ò ṣe yahoo, o ò ṣolóṣó.
Iṣẹ́ kankan, mi ṣe kankan. On God mo wà. Ọlọ́run ṣáà kò lè kó bless.
Kọ́lọ́run bless ẹ.
Ọlọ́run bless mi.
Wà á náṣẹ́ oníṣẹ́ ọwọ́.
Mi ì ṣe iṣẹ́, mi níṣẹ́ kankan lọ́wọ́ tí mò ń ṣe.
O ò tún níṣẹ́ ọwọ́ náà ní kọ́lọ́run bless ẹ. Ah, oh, I see. Ìṣòro Nàìjíríà rèé o.
Ìṣòro Nàìjíríà kankan kọ́, bọ̀dà, mi ṣe ọwọ́ mi ṣe wà yìí, Ọlọ́run kó ṣáà bless mi. Bí ṣe rí nǹkan tó fún mi, ah, ọmọ yìí wá, ah, kí n fún ẹ lówó, kí n bless ẹ, ah, inú mi á dùn gan o. Ah, ṣe wà yìí, mo wá owó mi mo ti mo fi
Kó bless ẹ with okó. Ẹ okó ló máa pọ̀wó náà, kó bless ẹ with okó.
Ọlọ́run ní jẹ́ lórúkọ.
Ah, ẹ gbà mí.
Ah, Ọlọ́run, mo ti fẹ́ rówó yìí sí.
Mo tún fọ́ o.
Àwọn ọ̀rẹ́ mi jẹ́ máa fi mí ṣe akọni nísìnyí pé kíní kan kíní kan mi jẹ́ fún sí ìfẹ́ mi.
Ó mọ nǹkan, jẹ́ kí n ṣáà láàkí àdúrà kan.
Kí ni? Kí ni? Kí ni? Bá fi máa lálùbáríkà ní kẹ́sì fún mi. Lálùbáríkà tó bá ṣe é.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkè. Àlùbáríkè yẹn tí wá kàkàkàkà, ó wá kàkàkà.
Ẹ jẹ́ agbọ́tẹnu yín kẹ́ wí.
Ó kì í jẹ́ iṣẹ́ láàkí àdúrà. Ẹ̀ ó sọ pé ò fẹ́ ṣe yahoo àbí?
Mo ṣọ̀dán.
Yahoo yẹn náà ló padà ṣe.
Lórúkọ.
Ọlọ́run fẹ́ ṣe olóṣó. Olóṣó yẹn náà ló padà ṣe. Toró oníṣẹ́ ọwọ́ ò ní kankan, kí wá ló fẹ́ fi jẹun? I swear, yahoo yẹn ló padà ṣe.